Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Ọba yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ètò òní ìfòjì Ọlọ́run tó ṣe léyìí. Láìpẹ́ láì jìnnà, ẹ tún máa pè wá wípé ká tún wá, ẹ tún máa sí ní iléeṣẹ́ ńlá alálùbáríkà tó máa máa mú wọlé lọ́nà Ọlọ́run Àyìnlá ìyẹ̀rú ọmọ kan lọ́jọ́ mi Àyìnlá Rasaki ooo, òkú oríire bàbá mi. Ẹ má ṣe bínú wípé mo bá yín lóye, mo pè é lórúkọ orúkọ lọ fún pọmọládé kábíyèsí ẹ Àyìnlá o, Àyìnlá adé ní bàbá mi ní títí ni wọ́n máa ṣe ìdúpẹ́ lọ́wọ́ yín. Pẹ̀sì bẹ́ẹ̀ ṣe ń ṣe sílẹ̀ mọ́ náà ni ẹ máa ṣe Síkírù ojú ẹni tí Babátúndé dání ń jẹ́ gbogbo yẹn kú àdúgbò tí ó. Kémi Síkírù yóò ká ẹ̀ aṣíwájú ni ẹ ò ní pẹ̀lá ẹ̀yìn nù. Iṣẹ́ bàbá gbọ́n Àdìsá bá sí wo gbogbo yẹn kú àdúgbò tí bá mi Àyìnlá, Àyìnlá ọdẹ ní bàbá mi. Wọ́n ń jọ fújì mega star.
Gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹ jọ̀ọ́, nínú ìjókòó ìsáàrí pharmacist tàbí babaláwo tí ó mọ ewé àti egbò tó dájú. Ẹ jọ̀ọ́, sáàrí oníṣẹ́ tí mo fẹ́ gbé fún wọn ni. Bàbá làrẹ́dò wá ní babaláwo. Tá a bá rí babaláwo tó mọ ewé àti egbò dáadáa tàbí pharmacist olóògùn òyìnbó tó mọ kẹ́míkà dáadáa tó lè bá wa kó papọ̀, kó bá wa fi ṣe oògùn tí àwọn obìnrin ó máa lò tí wọ́n fi ní máa rántí béèrè owó lọ́wọ́ àwa ọkùnrin. Ẹ́ àwọn ìyá wa lọ́lọ́wọ́ ò ní fún wa ṣe, àwa náà ò ní àtẹ́ǹtì ẹ̀. Ẹ jẹ́ kí n bá sì fẹ́ pé ọ̀gá mi Timothy Agboola Fẹ́mi, Olúwafẹ́mi Timothy Agboola Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù àwọn akí gbogbo òdòkó. Ẹ bá fún wọn látẹ̀wọ́. Ẹ̀yin onífújì, ẹ pàtẹ́wọ́ fún àwọn agbẹ́wẹ́gbà tó wọlé. Sọ̀rọ̀sọ̀rọ̀ náà ló dé yẹ bá ń pàtẹ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá ń gbọ́ Ọlọ́run tóbi. Praise the Lord. Ẹ mú kí tọmọdé tàgbà. Orí òun pọ̀ lọ́jà ká mọ̀mọ́ tẹni. Kí fẹ̀rẹ̀ kẹ́ni ṣọ́ọ̀bù lèmi ń jẹ́ bàbá olóyè rẹpẹtẹ. Di oyè Stanley of Lagos, oyè òkè ní ọ̀fẹ́ Gbálà Chief.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.